Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sísọ. Sometimes àwọn òyìnbó máa ń sọ pé words are mightier than swords. Ẹ yẹ ká máa wo ọ̀rọ̀ ẹnu wa ká tó sọ síyàn. Tí a bá fẹ́ kí èèyàn sọ àwọn ọ̀rọ̀ kan sí wa, ẹ má yẹ ká máa sọ fọ́mọlàkejì wa, especially àwọn tó wà beneath us, bóyá employ wọn ni, because a lot of people, wọ́n máa gbàgbé pé èèyàn rí òní ní àárọ̀ ọ̀la, torí pé ó employ èèyàn àbí èèyàn wà ní abẹ́ ẹ. Ọkọ míì náà, torí ó fẹ́ àwọn tó wà beneath him, àwọn ìyá míì náà máa sọ̀rọ̀ sọmọ wọn, wọ́n máa sọ̀rọ̀ sí alábàágbé wọn. Ọkọ máa sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀ anyhow, ìyàwó máa sọ̀rọ̀ sí ọkọ anyhow, ọ̀rẹ́ máa sọ̀rọ̀ sí ọ̀rẹ́ anyhow, ẹbí máa sọ̀rọ̀. Ẹ yẹ ká máa wo nǹkan tí à ń sọ. Ọlọ́run máa mú wa. Ẹ má yẹ ká máa taunt àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa. Ẹ má yẹ ká máa bully àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa, torí verbal abuse làwọn olóyìnbó máa ń pè. Ẹlòmíà ní, "Ẹ ṣèbí mi ìfọwọ́ kàn." Àwọn míì, wọ́n ti sọ̀rọ̀ fún wọn rí tó ti ṣe nǹkan tí kò yẹ kó ṣe, bẹ́ẹ̀ pé èèyàn kàn ignite nǹkan tó fẹ́ ṣe ni. For example, mo lọ wo patient mi kan, ó ti pẹ́ tí mo ti lọ wò ó. Ó ṣà ń wo igi kan lẹ́ǹkùlé ẹ̀. Mo wá wò pé why tó fi ń wo igi yẹn bẹ́ẹ̀ yẹn. Ó wá ní igi yẹn ní memory kan tí òun bá ń wò tó máa make òun sad. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ó wá lọ́jọ́ kan, òun pẹ̀lú ọkọ òun jà, bó ń bò òun bó kó wá sọ pé, "Go to the back and hang yourself." Ó ní mi lè believe pé ọkọ òun lọ hang ara òun, ara ẹ̀. Ó ní igi tó hang ara ẹ̀ sí nìyẹn. Ó ní then every day lòun máa ń regret pé òun sọ fún un. Ó ní because òun kọ́ lòun hang ẹ̀, pé but òun lọ́wọ́ sí bó ṣe hang ara ẹ̀. So àìmọye ọ̀rọ̀ tó yẹ pé èèyàn máa sọ fún yàn, ọ̀rọ̀ kò bá kùn gbé tí kò dáa. Even àwọn ẹlòmíì, wọ́n ti sọ̀rọ̀ fún mi rí tó yẹ pé I will never forget it. Ìyá mi sọ sọ̀rọ̀ sí mi rí tó yẹ pé I will never forget it, raising us, because àwọn parents Nàìjíríà, wọ́n bí nípa àwọn lè sọ̀rọ̀ ẹni àṣà àwọn ọmọ àwọn. Bàbá mi sọ̀rọ̀ sí mi rí tó yẹ pé I will never forget it. Àwọn aunties mi, uncles, wọ́n ti sọ̀rọ̀ sí mi rí gbà tí mo wà kékeré tó yẹ pé I can never forget it. Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé ọ̀hún kékeré ló ṣòro ṣe jù, because they don't forget, and when you repeat that same thing, it will bring that memory back to them. So mo kàn ní kí n gba gbogbo wa níyànjú, including me náà, yẹ ká máa mú ọ̀tá fẹ́ sọ fún èèyàn. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó yẹ pé ó tún máa dákún ọ̀rọ̀ ayé wọn, because ẹlòmíì, they are sad, they are depressed, they are frustrated with life. Ẹ tún wá sọ̀rọ̀ míì sí wọn, ló máa ignite condition wọn tó yẹ kí wọ́n lọ ṣe àṣemáṣe. Ẹ dẹ̀ máa wá wò pé ṣèbémi kọ́ ni mo cause ẹ̀. Yeah, indirectly you caused it. So nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Even sáwọn ọmọ wa, yẹ ká mọ̀ bá ṣe máa bá wọn sọ̀rọ̀, because respect is reciprocal. Fún àwọn ẹbí wa, àwọn tá à ń bá ṣiṣẹ́, co-workers, yẹ ká mọ̀ bá ṣe máa bá wọn sọ̀rọ̀. Ọkọ wa, ká mọ̀ bá ṣe máa bá sọ̀rọ̀. Ìyàwó wa, ká mọ̀ bá ṣe máa bá wọn sọ̀rọ̀. Ká máa wo ọ̀rọ̀ kó tó jáde lẹ́nu wa, because ọ̀rọ̀ ẹnu wa it's like an egg tó yẹ pé egg tútù ni o, tó yẹ pé tó bá bọ́lẹ̀, ó máa fọ́, a lè kó mọ́. Tó yẹ pé nǹkan tẹ̀ boil ni, tó bá bọ́ sílẹ̀, ṣèbí a sì lè remove shell ẹ̀, ká ṣàn, ká jẹ, but ẹyin tútù tó bá bọ́ sílẹ̀, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe mọ́, àṣà lè kó yẹ̀pẹ̀ mọ́ ká fẹ́ dín. So and sometimes there's another thing tí mo rí kà náà pé it's like bẹ́ẹ̀ pé kíyàn mú paper sí, kíyàn crunch ẹ̀, kíyàn crunch ẹ̀, kó wá tún wá nà padà, kó lè dàbí mọ́, ó máa wà wrinkled. So ọ̀rọ̀ tábà ní lè sọ fún, tábà lè fẹ́ kọ́ sọ fún, ẹ má jẹ́ ká máa sọ fún ọmọlàkejì wa, irregardless position wọn sí wa, whether àwa là ń bọ̀ wọn o, àwọn ló ń bọ̀ wa o, a jẹ́ co-workers ni o, a jẹ́ àwa ní any relationship ni o, a jẹ́ tọkọtaya ni o, a jẹ́ ìyá sọ́mọ ni, bàbá sọ́mọ ni, ọ̀rẹ́ sọ̀rẹ́, ẹ jẹ́ ká máa wo ọ̀rọ̀ ẹnu wa ká tó sọ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lónìí o.
Ọ̀rọ̀ ẹnu wa, wọn ò ní fi mú wa o. Nǹkan tá a máa sọ tó máa bá yí ọmọlàkejì wa jẹ́, àní ṣe o. Ká jẹ̀ jáwọ́ pé ká máa fẹ́ ọ̀rọ̀ ẹnu wa bá tọmọlàkejì wa jẹ́. Ibi tọmọlàkejì wa ti fẹ́ róore, ká máa fẹ́ ẹnu wa bá tiwọn jẹ́, kò dáa. A lè já òrùlé olórùlé sí ká fi bo tiwa lórí. A lè blow candle ẹlòmíì out nsìn ká rò pé tiwa máa shine jù wọ́n lọ. Dẹ̀ ká má gbàgbé pé Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. Èèyàn lè má rí wa, a lè máa purọ́ fún ẹ̀dá ọmọ ẹ̀dá bí ẹgbẹ́ wa, bọ́ a lè purọ́ fọ́lọ́run. Ẹ yẹ ká wo nǹkan tá à ń sọ lẹ́nu wa, pé tó bá sọ eléyìí fún mi, ṣó máa dùn mọ́ mi nú ni àbí ó máa jẹ́ kínú mi bàjẹ́? Ó yẹ ká máa wí ọ̀rọ̀ ẹnu wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.